Media, bringing the world closer to your doorsteps. We are on the move again. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, ìṣe wa pé we bring it closer. Bó ṣe ń lọ ní airport sí airport. Morocco ní airport tá a ṣe land sí. Tá a bá ń sọ fún ẹ̀yin èèyàn wa pé ọ̀nà àbáyọ kan tó kù, òun náà ni pé káwa náà ká ṣe gírí. Kò ń ṣe gbogbo ọmọ Yorùbá ni wọ́n máa fún ní access láti lè travel. Ìdí tá a ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa pé ẹ já dìde, ká gbára wa sílẹ̀, ká béèrè ẹ̀tọ́ wa, kò ń ṣèjà. Inú airport Morocco ni àṣẹwọ̀ yìí, à ń padà lọ sílé. Bẹ́ẹ̀ ni, níbo ni ilé? UK náà ni. Ibi tá a ti gbé fún 28 years ní London precisely. Mo dúpẹ́ fún màmá tó bí mi pé ó mú mi kúrò ní Nàìjíríà ní 1998. Èmi náà bá máa wò ó pé Nàìjíríà ìlú kan tó ń ṣiṣẹ́ ni, but nígbà tí mo ti kúrò ní Nàìjíríà, látara pé màmá tó bí mi, kọ́lọ́un bá túbọ̀ jẹ́ kí ó pẹ́ pẹ́pẹ́ fún mi, kọ́lọ́un bá mi dúró ti gbogbo àwọn mọ̀lẹ́bí náà tí wọ́n dispute pé, ah, ìyá yìí, kí ló wá ń kó àwọn ọmọ yìí jáde kúrò ní Nàìjíríà fún? Torí pé bí mo ṣe máa ń sọ, more than 23 countries around the world. Kó tó bí mi ní 1978 ni màmá mi ti ń travel. Ó dẹ̀ mọ̀ pé, ah, ìlú tí àwọn ti ń lọ táwọn wá ń tajà sí ní 1990, ó ti wá di pé dọ́là ó ti mẹ́hẹ̀ ṣẹ́rẹ́rò ṣẹ́yìn náà rí bó ṣe ń lọ. Ìdí tèmi náà ṣe wá ń kìlọ̀ fáwọn èèyàn wa pé ẹ má jẹ́ kéèyàn kankan gbé wa ní gógó pé Nàìjíríà ṣì máa ṣiṣẹ́. Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, bóyá wọ́n ní kankan tí àwọn ti ní lọ́wọ́ nípa owó investment, so wọ́n lè máa deceive ẹ̀yin pé Nàìjíríà máa da, but àwa mọ̀ dájú pé Nàìjíríà ò lè da, torí tí Nàìjíríà bá máa da ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ fún wa pé kinní kan the biggest in Africa, gbogbo yẹn ìtàn ni, ẹ̀tàn burúkú. Bàbá Akíntóyè ti sọ, Olóyè Ìgbòho, Ọlọ́run bá ń dúró tiẹ̀, torí ó ti travel, òun náà ti rí gbogbo àwọn ọmọ Yorùbá tó ti lọ káàkiri káàkiri, àwọn Alájà Queen Ara, Kentos, Gani Alágbàlá, àwọn tó wà travel náà bí Òmeyọ. Òmeyọ ń pariwo lójoojúmọ́ pé àwọn tó ń ní Nàìjíríà ò lè da, ó ṣàmà ní nǹkan kan tó rí. Number one, kí lè èdè tá à ń sọ? Èdè wo ni èdè Nàìjíríà? Ẹ tó bá bí ìwọ náà pé èdè wo ni, kí ló máa sọ? So gbogbo eléyìí làwa ṣe ń ṣe ìkéde pé ọ̀nà kan tó kù. Mo kí Ajagun, mo kí World Media, mo kí gbogbo àwọn media. Èmi ti ń padà lọ sí London again torí pé ibi tí mo ti gbé nì, so mo lè dispute ẹ̀, torí pé bí mo ṣe sọ, àwọn ni wọ́n gbà mí ní àlejò tó fi di pé kẹ́rí kọ́kọ́ gbé wá sí bíbá. So èyí náà wo bí airport wọn bó ṣe rí, bó ṣe fine. Gbogbo ìntàwà náà ń béèrè fún lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Oòduà, òun náà lẹ́yìn náà ń wò yìí. So nígbà wo ni wọ́n wá fẹ́ dìde? Nígbà tá à ní kájọ dìde nísìn, òun takú, òun ní ẹ torí ọmọ wa ló wà níbẹ̀. Yes, I dispute ẹ̀. Ọmọ wa ní President Bola Ahmed Tinubu yẹn la ṣe ń sọ fún kọ́ bá wa fi Olóyè Ìgbòho, ká gba freedom fún, kọ́ dẹ̀ fún wa ní security, ká lè dáàbò bo lẹ́wa, àbí kó pọ̀jù náà? Ah, Buhari ò ṣe jù bẹ́ẹ̀ lọ ni, ó ṣàfún àwọn èèyàn tiẹ̀ ní amnesty. Àwọn ọ̀dẹ́ ń ṣe terrorist, à ń ṣe bandit. Ní tá à ń béèrè fún kò tí pọ̀ jù. So ìyẹn lèmi ṣe máa ń fi gbogbo nǹkan wọ̀nyí kẹ́ lè rí, sódà kó má dàbí pé àyè sọ. Gbogbo ìlú tẹ̀ ń wò, gbogbo oríṣiríṣi ẹ̀yà tẹ̀ ń wò yìí, èdè èdè lolúkálukú fi ń dára wọn mọ̀. Àbọ̀rọ̀ mòye yín nísìn, àwa lédè tiwa, èdè ni mò ń sọ yìí. Àfẹ́ni tó bá gbọ́ èdè yìí nìkan ló lè understand ẹ̀, ẹni tó bá gbọ́ kò lè understand ẹ̀. So kí ni ìwọ náà ṣe wá ń takú pé èdè tí mò ń sọ, o ní ò fẹ́ bẹ́ẹ̀, o ní ò fẹ́ Nàìjíríà, ẹ ò fẹ́ Yorùbá nation, pé Nàìjíríà ló fẹ́? Kí ló ń pè Nàìjíríà? Kí ni mí ní Nàìjíríà? So má jẹ́ kí wọ́n fi ẹ̀tàn kó fi kó wa ní ọmọ. Wo ibi tí mò ń lọ ní o, torí gbogbo nǹkan ló ní sign ẹ̀hẹ́n. Torí ní airport ó lè sọnù tó bá ṣe kárakára.
Fò flight ò no, ó máa lọ ní wàá ra ticket mi. So èèyàn wa, bí mo ṣe ń sọ, ẹja dìde, ẹja dìde, ní dìde kí dáadáa ni mo mean, ká gbára wa sílẹ̀, kólúkálukú ní ìlú tiẹ̀. Ìyẹn ò mean pé àníjọ bára wa ṣe, àwa ẹ̀yà tó pàjọ máa bára wa ṣe lọ́kadà dúró, òun nìkan ni solution. So mo rò pé ìwọ̀nba tí mo tún fi wọ̀n wáyìí ẹ̀ á ní ipa tó máa ṣe fún ẹnìkan àbẹ́ni méjì. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń rí fídíò wa lórí Koiki Media, bringing the world closer to your doorstep, ẹ bá wa máa pín, ẹ jẹ́ kó kárí ilé, torí pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, kí ẹlòmíì náà kó lè jẹ àǹfààní ẹ̀. Mo fẹ́ lọ wo gbà ó ní plane mi máa board ni o, kí n má lọ miss flight mi. So a tún máa bára wa sọ̀rọ̀. Koiki Media, live at the Morocco airport ní Casablanca.